Wọ́n ní ká máa wé láwà ní.
Ẹgbàá ẹgbàá fáàmù dà.
Ọ̀yá.
Owó láwà ní ₦1,000. ₦5,000.
Naira. Ọlọ́mọ ẹlẹ́gbàá ti lọ́wọ́ ọlọ́mọ sí o. Láì sí owó ọlọ́mọ. Ọyọ́ sáà ní kankan tó wà mẹ́rin. Ẹ tètè béèlì ara yín bí tá a bá dọ́dọ̀ bàbá yẹn tá a bá pè lágbà o. Tá a bá dọ́dọ̀ bàbá yẹn tá a bá pè lágbà o.
Akíndolú family.
Ẹ tètè yẹ kí ẹ tá a bá dọ̀hùn. Sàlámù alaykum.
Ibo wà ní gbogbo àwọn ibo wà ní gbogbo àwọn officers wà.
Ààrẹ. Aṣojú bàbá wa ààrẹ Mùsùlùmí. Bàbá wa ààrẹ Mùsùlùmí. Ẹgbẹ́ ẹgbẹ́ ọkọ̀ ìlú ìwúlò àbálọ́wọ́ ìdáàbò. Aláàjì wa Yusuf. Ààrẹ Mùsùlùmí. Ààrẹ Mùsùlùmí. Bàbá wa bá sọ̀rọ̀. Aṣojú. Aláàjì wa. Bàbá ti parí ọlọ́wọ́ ní àwọn ìgbìmọ̀ àwọn ààrẹ àwọn owó lọ́wọ́ àmì.
Mo kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ wa ti ṣe rí ní ọ̀dọ̀ yìí níbẹ̀. Fídíò tẹ́rí tí mo kọ́kọ́ fi ránṣẹ́ yìí, mo fẹ́ kẹ́ wo fídíò yẹn dáadáa ni. Bó bá ṣe ṣe dákun, mo fẹ́ kẹ́ tún padà sẹ́yìn kẹ́ tún lọ rí wo fídíò yẹn. Fídíò ìgbà tí wọ́n fi Yunusa jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Àpáta náà ti lọ rí wé láwàní, náà ti lọ rí endorse ẹ̀, wọ́n padà gbé wọnú ààfin lọ tí gíláàsì ààfin fi fọ́, just as we have said pẹ̀lú bàbá wa Sugar lórí ọ̀rọ̀ yìí. Tí ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ bá bàbá wa Sugar lára rẹ̀ lọ́tùn lósì níbi tí wọ́n ti ń kúnlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tó ń gbé tí ń gbalẹ̀ lórí pé kó lè bá jẹ́ ìmáàmù. Mi ò kì í ṣe pé bóyá mo ń try láti accuse bàbá wa Sugar. Nínú àwọn tí ó wẹ́ pé tí wọ́n bá fẹ́ tanná òdodo kalẹ̀ tí wọ́n sì bẹ̀rù Ọjọ́ ìkẹyìn tí wọ́n jọ pè wá tájọ dúró níwájú Ọlọ́run Ọba. Nínú àwọn tó lè yanjú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni bàbá Ṣúgà wà, torí pé wọ́n gbọ́dọ̀ lè mọ story Yunusa dáadáa, torí wọ́n mọ̀ gidi gan láti day one tó fi débi tá a dé. Ta ló mú Yunusa mọ̀ wọ́n? Báwo ni wọ́n sì mọ̀? Ẹni tó sì mú ọmọ wọn yẹn, báwo ló ṣe jẹ́? Báwo ni ìrìn àjò rẹ̀ ti ṣe jẹ́ tó fi di pé nígbà tó náà dé nílùú Ògbómọ̀ṣọ́ tí ń fi wọ́n fi sọ àyà, tí ń fi wọ́n fi misbehave sí gbogbo wa? À ń kúrò tanra wa jẹ púpọ̀ jù lórí ọ̀rọ̀ Yunusa. À ń pa irọ́ gidi tanra wa jẹ lórí ọ̀rọ̀ Tọ́líàtù. Sí Tọ́líàtù ní ká pè ní àbí Yunusa? Tó tá bá ní ká lò ní tolóyìnbó, Yunusa kọ́ lápè, Tọ́líàtù ni ó máa jẹ́. Yunusa wọn mọ̀ orúkọ bàbá rẹ̀. Ebi ara nǹkan tí mo sọ nínú ọ̀kan nínú fídíò tí mo ṣe síwájú nìyẹn. Tó bá jẹ́ pé Yunusa la bá fẹ́ mọ̀ pé orúkọ bàbá ní mọ̀ bẹ̀rẹ̀ nítorí òyìnbó dé. Tọ́líàt lórúkọ títí ẹ̀. Bàbá tí wọ́n sì sin sílẹ̀ Ajílógba, Tọ́líà ní jẹ́, kìí ṣe Yunusa. Tọ́líà ní jẹ́, kìí ṣe Yunusa. That is another thing mo fẹ́ kẹ́ lórí mọ̀. Ẹni tẹ́ ẹ lérò pé lè claim pé ní bàbá rẹ̀ nígbà wọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀, tí wọ́n kọ́kọ́ tẹ́ kọ́kọ́ rò pé báyà wọn dọ̀ndín nọ́mbà deal, Tọ́líà ní jẹ́, kìí ṣe Yunusa. Olókọ rẹ̀ ni bàbá yẹn. So ẹ jẹ́ ká correct ara lórí kíní kan, ọ̀rọ̀ nípa Tọ́líàt. Ẹ jẹ́ ká correct ara wa pé ọ̀rọ̀ nípa Tọ́líàt là ń sọ. Tó bá wà bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ nípa Tọ́líàt là máa ń sọ, káwá bíra wa léèrè pé níjọ́ tí wọ́n fi ń jẹ imam, àwọn olóbìn ilé máa ń kí mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń kí oríkì ilé wọn, tí wọ́n sọ wípé kóhun gan náà kó tẹ̀ sọ̀rọ̀ ilé, kóhun náà kó oríkì ilé, kò rí nǹkan kan mú jáde níbẹ̀. Ó ní ẹ nínú fídíò yẹn náà lọ́ba ní ká tó frame ilé náà ni. Gbọ́n ṣe ń gba owó, ẹ wo bí Yunusa, ẹ wo bí Tọ́líàtù bó ti ṣe rí. Agbára kankan náà fi rí ₦5,000 gbà. Eléyìí tẹ́ ń wò yìí tí ń gbéra rẹ̀ ní ìmọ̀mù, eléyìí Yunusa yìí àbí Tọ́líàtù yìí ni ń sọ wípé òun ti tó tán, òun ti jẹ, òun ti yó, òun ti rà kóun tó dùgbò mọ́sọ̀ bí a tó ti lé tọ̀ lòun. Ẹni tí ò fowó ra mọ́tò rí, mọ́tò kan fi gbé wá sÓgbómọ̀ṣọ́, wọ́n yá ni. Estera ti ń yọ ẹ̀fín burúkú burúkú. Èyí tí bàbá wa ààrẹ mùsùlùmí tó gbé fún un, ó padà bú wọn. Eléyìí tán tún gbé pickup tán tún gbé fún ní ìsìn, wọ́n tún gbé fún ní kìí sóògùn rẹ̀, kò sí owó débẹ̀ rí. Now I'm trying to ask you, ta ló ra mọ́tò fún ẹ lójú ogun tó sọ fẹ́ pé gbà lọ́rí máa fi jagun lọ sínú ìlú kọ́ lọ́rí máa ṣó wípé ìwọ náà ti belong, ìwọ pẹ̀lú àwọn kábíyèsí, ìwọ pẹ̀lú àwọn ọlọ́lá lẹ́nu iṣẹ́ tẹ́ ń ṣe, tó fi ń blow sáré kálẹ̀ káàkiri? Idiot kan lórí Facebook wọn lọ rẹ sọ pé tí ń bí kábíyèsí nínú ni pé nítorí pé Yunusa gba PhD. You can just imagine pé torí pé Yunusa gba PhD nínú fi ń bí kábíyèsí. Yunusa náà sọ pé kábíyèsí ò kí òun, àwọn bàálù bìkan kí òun, ẹ jẹ́ kó òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo wọn pápátá tó ti bú, tó ti gbé ṣépè, tó ti dáná wọn, tó ibi tí wọ́n kó wọn sí, tó ti dálẹ̀. Wọ́n kàn fẹ́ bẹ̀ wá fún kíní kan pé ẹ má àtàchì Tọ́líàtù Ògbómọ̀ṣọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run wa, ẹ má àtàchì Tọ́líàtù mọ́ Ògbómọ̀ṣọ́ àtọ̀. Ní gbogbo àyè, ní gbogbo ọ̀nà la ò fi fẹ́ kẹ́ àtàchì Tọ́líàtù mọ́ Ògbómọ̀ṣọ́ pàápàá.
Ìtọ́ jẹ́ bí rẹ̀ tí mo fẹ́ sọ níbi ni pé a fẹ́ rọ̀ wá nílànà ti tẹ̀sìn. Ẹ̀yin bàbá Rọ́bítà, látòkè ni mo ti fẹ́ mú tó fi wálẹ̀. Àwí ò sí àìgbọ́lókù sí agbọ́mọ́gbà lókù tí wọ́n jẹ̀ka lọ́rùn. Ẹ jáde sọ fáwọn èèyàn what is right and what is wrong, káwọn èèyàn kẹlẹ́ bá wà very careful lórí tí ń jẹ́ Islam. Wọ́n ń tẹ̀ wá lójúmọ́lẹ̀, wọ́n fi ń ba ẹ̀sìn lórúkọ jẹ́. Nígbà tó bá dàrú tó wọ́n bá yẹ́yìn padà wọn láwọn Rọ́bítà ni wọ́n dá. Kí la lajúlẹ̀ fún táwọn wò tí ó fi wá jẹ́ pé a ó máa sọ nǹkan táwa gan ò lè ṣe, táwọn ní ráwọn èèyàn wa? Ẹ̀dá kò tó rẹ tó àwọn èèyàn lè jẹ́ kó sọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ Islam ní táǹpẹ̀ ní kòdòrò Islam. Ẹ̀sìn àlàáfíà ní ẹ̀sìn Islam. Tábàní ká jókòó ká gbé ṣẹ̀rí àná lànà àfẹ́ máa gbé kálẹ̀ káàkiri náà sọ pé agídí agídí ti gbèrú nǹkan tí málásán àbí ọmọ lásán àbí òun jẹ́ ti Ìwó tó ń wí kálẹ̀ káàkiri pé agbára kankan, gbogbo agbára nǹkan táwọn báyìí làwọn fi gbà náà fi gba Islam tó ń wí. Sagbára kankan náà fi gba Islam ni. Ṣé lẹ́yìn nǹkan kò ti wá lójú? Àkíwògbà góòlù ọjọ́ jókòó papọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe láti wá àlàáfíà fún ìlú. Àwọn kan wá ń bú Akéwùgbà Gold wípé elébi ni, oníjẹkújẹ ni, ta ló rán níṣẹ́? Tí ó jẹ́ pé àwọn gangan ní fúnra ara wọn wà nínú ipò àwọn tó ń da ìlú rú. Fọ́tò tí wọ́n lọ rí yà pẹ̀lú àwọn Lárúbáwá tó kó wá sílùú láti fẹ́ wá wọn fi dójú ọ̀rọ̀, láti fi mọ dojú ọ̀rọ̀ kọ wá. Ó wà káàkiri online. Gbogbo tí wọ́n ṣe nígbà náà, tàwọn mú tàwọn kìíní kankan tó kóra wọn lọ́tọ́ lọ sí wò tán lọ rí lérí lérí ìjọba ẹni tí ó bá gbà, àwọn ti ṣetán láti kú, àwọn ti ṣetán láti ṣe kíní kan lórí ṣẹ̀ríà. Why? Over what? Lórí kíni? Ta ló rán wọn níṣẹ́? Tí tán bá fẹ́ ṣe ṣẹ̀ríà náà sí mọ́ ṣe ṣẹ̀ríà nìyẹn. Ṣé inú ilé ti tòrò náà? Èwo lè fẹ́ ká tẹ̀lé nínú ẹ̀yin tẹ́ sọ pé ní set kálẹ̀ káàkiri, bàbá wa, ẹ̀yin bàbá wa ní àyè Rọ́bítà, ẹ jẹ́ ká bíra wa léèrè, set wo la fẹ́ tẹ̀lé pé àwọn ilé ló di Islam dáadáa tẹ́lẹ̀ lè dì mú? Kọ̀dìrí àti Tìjàníyà ni mi ò rí wọn níbi tó pé tí ń compete fún wọn pé oríkà tèmi lọ́dà títí ẹni ọ̀dà kíní kan ṣe, they don't do it. Kódà wọn bá yẹn sọ̀rọ̀ ẹ̀sìn pé lágbájá lọ́mọ òun kí tàmọ̀dọ̀ mọ̀ òun sí lágbájá máa lù aláṣẹ, tàmọ̀dọ̀ máa lù aláṣẹ, wọ́n bá wọn lọ́wọ́ níbẹ̀. Gbogbo àwọn set yòókù tó yẹ pé kálukú jí ó dìde lórí nǹkan tó fẹ́ mọ benefit tán wá kálẹ̀ káàkiri, wọ́n dá wàhálà ní káàkiri ní ìgboro náà. Ẹ̀yin bàbá Rọ́bítà, ó make sense tẹ́ bá lè jáde nínú communique tẹ́ gbé jáde ní tẹ́lórí sí níjẹ̀bú yẹn. Under that communique, I'm very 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 sorry pé nǹkan tó ṣe mí ò jẹ́ kí n tó ṣẹlẹ̀ ò jẹ́ kí n mú dání. Mo sáré ni láti ṣe one or two things, but ẹ lọ rí wo nínú communique tẹ́ gbàdá pé that's the report tó ń gbé jáde. Ẹ wo bẹ́ẹ̀, ẹ wo tó jáde nínú report yẹn lórí bẹ́ẹ̀ sì fẹ́ wá unity, bẹ́ẹ̀ sì fẹ́ wá àlàáfíà fún Islam nílẹ̀ Yorùbá àti Nigeria in general. Fantastic. The outcome of that meeting conference was so fantastic. Why tẹ́ ní jẹ́ ká ṣiṣẹ́ tọ̀? Why tẹ́ fi ní máa disown àwọn tí wọ́n bá ṣe nǹkan tẹ́ bá ṣe pé ẹ máa rebuke wọn pé wá nǹkan tẹ́lẹ̀ yìí sọ yìí wrong? Tẹ́ máa ń bẹ̀rù pé ká wọ́n bu yín, èébú tí ń pa wọ́n lára yín ò dáa. Wọ́n fún gbogbo ẹni pé kò sáwọn onímọ̀ mọ́ ni àwọn làwọn nímọ̀. Béèyàn bá sì fi òkú lẹ̀ fún wèrè kó sì kú yẹ alẹ́ pé kọ́kàn wọn ẹgbọ́n ló nìyẹ, but orúkọ àwọn aráàlú kọ́ yóò bàjẹ́.
Wọ́n ní okùn màálù, okùn ẹran kò yá adìẹ. Àwọn bàbá wa onílàákàyè sọ pé ó yá adìẹ, ẹni tí ó fà lọ́wọ́ ń kọ́. Ó ní o lè yẹ ní òjòjú tí fún okùn tán fi ń de màálù ni wọ́n fi mú adìẹ lọ́rùn. Yóò burúkọ burúkú. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé ọmọ stand yín lórí àwọn ará Ìwó. Àwọn ará Ìwó, nínú àwọn ọmọ bíbí wọn tí wọ́n bí tó yẹ pé la fi pè wọ́n lára nínú wọn, wọ́n èso ọmọ rẹ nínú wọn tó ráwọn tó wà nínú Ìwó táwa mọ̀ wà láàfíà fún ìlú Ìwó. Wọn ò jẹ́ káwọn tó ní àlàáfíà tán wà láàfíà, wọn ò jẹ́ kán rí mú mi, wọn ò jẹ́ kán rọ̀rọ̀ sọ. Wọ́n ti fi owó tí wọ́n ń gbà lẹ́yìn odi, wọ́n ti fi dí gbogbo bíkíbi ọlọ́pàá nìkan nìkan ni láti máa fi halẹ̀ máwọn tó wà nílùú, tí wọ́n máa wọ́de kálẹ̀ káàkiri láti lọ́ọ́ máa lè show strength wọn, àwọn lágbára, àwọn ṣe kí àwọn ṣe kí tán kó kálẹ̀ káàkiri tán fi ń dẹ́rù ba àwọn èèyàn nínú ìlú. Ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ yan committee fún wa, ẹ sọ ok, a fẹ́ gbọ́ lẹ́yìn ẹ̀ bàbá wa Rọ́bítà, ẹ sọ fún gbogbo wa, kí ni advantage tí Sharia tó ní fún Christian, advantage wo ló ní fún oníṣẹ̀ṣe, disadvantage wo ló ní fún mùsùlùmí? Ẹ mú ìlú pé Yorùbá tí wọ́n sọ yé wa o. Tá a bá gbé ṣẹ̀ríà kalẹ̀, bá ṣe ń pariwo orí burúkú tó ń pa kálẹ̀ káàkiri yìí, tá a bá gbé ṣẹ̀ríà kalẹ̀, advantage wo ló wà fún Christian lórí ṣẹ̀ríà? Advantage wo ló wà fún oníṣẹ̀ṣe nínú ṣẹ̀ríà? In tí mo mí láàrin ni pé báwo lẹ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ̀ fi ní kọlu ìkankan nínú wọn tó fi ní sínú pé ẹ̀yin ń ṣe ni láti pé ẹ fẹ́ force wọn forcefully bí nǹkan tí oyin mọ́lásán ń wí ìgbé agbára àsìkò ti tó àtagbára àti kíní kan làwọn fi gba Ìsìlámù bá Ìsìlámù kan tán ní ṣe bọ̀ kò dàbí Ìsìlámù tànẹ́bí, kò dàbí tànẹ́bí. Kí ni proof wípé àlàáfíà lẹ fẹ́ fi náà fẹ́ fi ṣẹ̀ríà yẹn náà fẹ́ fi wá fún wa nílẹ̀ Yorùbá tí kìí wọ́n fẹ́ fi dógun lẹ̀, tí Christian ó fi wọnú ilé rẹ̀ lọ lè sùn báyìí, tọkàn rẹ̀ balẹ̀ pé ọmọ bàbá mi àbí ọmọ ìyá mi mùsùlùmí tó wà níta kò ṣetán láti fẹ́ pa mí lára? Tí oníṣẹ̀ṣe ó wọnú lé lọ́jọ́ rẹ̀ sùn báyìí tó pé ọmọ ìyá mi àbí ọmọ bàbá mi tó wà ní ìlú kejì ní kò ní pa mí lára, ẹ jẹ́ kí n sùn kí n máa hàn mọ́. Ẹ ó wá wò pé kí wá ní disadvantage rẹ̀ tó wà pẹ̀lú wa. Disadvantage rẹ̀ tó wà pẹ̀lú wa ní ìsinmi pé because we are not ready to embrace the truth and nothing but the truth, we are not ready to embrace it. Ká bẹ̀rẹ̀ láti inú ilé ibi tá a ti wà, inú ilé tá a ti fẹ́ ṣe ṣẹ̀ríà Islamically, a fẹ́ bẹ̀rẹ̀ nínú Islam bá a ti fẹ́ ṣe ṣẹ̀ríà. Cases mélòó làwọn ọmọ mùsùlùmí ní ní court? Pẹ̀lú ta ni wọ́n jọ ní ní court? Ṣé pẹ̀lú Christian ni àbí pẹ̀lú oníṣẹ̀ṣe? Ṣẹ̀ríà nù. Eléwo nínú wa la lè pera wa pé lágbájá dúró, eléyìí nǹkan báyìí ṣẹlẹ̀, ìwọ iṣẹ́ tí ọ̀dà, ìwọ iṣẹ́ tí ọ̀dà, ẹni tó lè parí rẹ̀ ni pé èmi pẹ̀lú rẹ̀ mùsùlùmí ni wá, ẹ jẹ́ ká gbé Kùránì àti hadith kalẹ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí, ká fi settle ara wa, ká gbàgbé nǹkan tó fi wí nìyẹn. Láti ara wa síra wa, ká kọ́kọ́ wò pé ṣé kíní yìí ti ṣiṣẹ́ sí wa lára? Ṣé kíní yìí jókòó sí àwa gangan fúnra wa? Ṣó jókòó sí wa lára? Tọ́nà bá ní ká gbọ́ títù wọn Ọlọ́run, ká tẹ̀lé títù wọn, ká gbọ́ títù wọn Ọlọ́run, ká sì tẹ̀lé ti òjíṣẹ́ gbogbo tó wọn wá sáyé tí máa nẹ́bí Ìsá. Tá bá tẹ̀lé tán, tẹ́ bá ẹ tún ṣe pẹ́pẹ́ fún, ẹ tún fi ìtẹríba fi tẹ̀lé àwọn tá a bá fi ṣaṣíwájú yín, ẹ gbà fáwọn aṣíwájú lópin ìgbà tí wọ́n bá ti ní dín lọ́wọ́ Ọlọ́run wáyé ní sísìn. Eléwo nínú wọn? Ṣé Christian kan bẹ tó ní kí mùsùlùmí má kírun? Àwọn ará Ìwó náà kọ́kọ́ sọ fáwọn àgbà àgbọ̀dọ̀ kírun yìí di mùsùlùmí sí mùsùlùmí, á sọ pé Allahu Akbar nínú wọn láwọn ọgbà àwọn onígbà káàkiri náà make communique kálẹ̀ káàkiri, náà make announcement kálẹ̀ káàkiri, àti rédíò àti gbogbo àti pépà.
Láàrin mùsùlùmí sí mùsùlùmí, ṣé ṣẹ̀ríà nù? Láti Ìwó náà ni, Ìwó náà láti rí tó pé ti láyà láyà tó ti wá sí mọ́sálásí wa tí ń sọ pé ká mọ̀yàn kankan míì mọ́, ìmáàmù ni ó máa jẹ́ sultan. Kí bàbá kábíyèsí tó dé. Nígbàtí kábíyèsí dé tán, àwọn kí ni ẹ ò bẹ̀rù Ọlọ́run. Bí fọ́sọ́bà tó kọ́kọ́ sáré wá tó wá sọ́dọ̀ kábíyèsí tó lórò pé yàn gidi ni ní Rashidi o, Abdulrasheed Tiwo tó wá welcome kábíyèsí. Láti wọ́n máa ń plan kalẹ̀ ni fẹ́kànlá ìwọlé sí kábíyèsí lára, torí pé ọmọ lásán, ọmọ lásán, àbọ̀mọ ìwọlẹ̀ pé ohun tí ń wọlé sílùú lára látara ẹ̀sìn. Ní ìsìn tó di pé lọ́rí mọ́ mọ́nítọ̀ wọn kán mọ́ wà wọ́n léwọ́n náà sọ mọ́sálásí, àwọn onímọ̀ sí mọ́sá ló jẹ́ kí wọ́n dínkù, but wọ́n wà lágbègbè mọ́sálásí tó ń pín kálẹ̀ káàkiri. Why? Kí lẹ fẹ́ f'Ògbómọ̀ṣọ́ ṣe? So the only thing tó lè mú tọrọ ṣẹ̀ríà tẹ́lẹ̀ jókòó pé a fẹ́ ṣe ṣẹ̀ríà ní o, a ṣe ṣẹ̀ríà ní o, the only thing tó lè bí bẹ́ẹ̀ tó lè wá, ìgbàgbọ́ èmi pẹ̀lú yóò ti fẹsẹ̀ lélẹ̀ báyìí lórí nǹkan tá a jọ gbé dání. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wà mú bí tí òfin Kùránì gbé ti sọ fún yín pé kẹ́ tẹ ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀, kẹ́ sọ pé yín sí ṣẹ̀ríà, torí ibi tó fi gbé ti bẹ̀rẹ̀ lórí yín nìyẹn. Àwọn ta ní àwọn ilé wo ní ṣẹ̀ríà committee tí a inaugurate ẹ̀, tó pé lọ́tún lósì, níwájú lẹ́yìn lókè láàrin ní gbogbo ẹ̀, wọ́n jọ fara mọ́, tọrọ wọn jọ wà uniformly na fi wá dá òfin. Ẹ fẹ́ ṣe man-made law ní láàrin ara yín, not God-made law, not God-made law, but man-made law lẹ fẹ́ ṣe. That is it. Look at the person tó ń polówó ṣẹ̀ríà fún yàn, tán fún wọn ní àmánà tí wọ́n ń jẹ àmánà. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, sẹ́rù pé Christian kan lọ́wọ́ nú ẹ̀ ni? O sáwọn ọmọ tán blọ wọ́n yẹn ṣe Christian. Church ibo ni wọ́n ń lọ? Ok, sóníṣẹ̀ṣe ni wọ́n. Níbo wọ́n ti lọ rí ojúbọ wọn tẹ́ ti lọ rúbọ? Sharia or no Sharia in Southwest or anywhere in Nigeria is scam. Sharia or no Sharia in Nigeria or anywhere in Nigeria is scam. Ẹ lọ check the bank account the so-called leaders who are Muslims. Ẹ lọ check the bank account wọn náà. So wọ́n yẹn ń rọ̀ kalẹ̀ bí omi, bí ìgbà tó mi sánmọ̀ ń rọ̀ kalẹ̀ ni wọ́n ń gbé kalẹ̀. Where is the justification ẹni tó ló ń fẹ́ ṣe ṣẹ̀ríà lé wa lórí, tó mú ẹ̀tọ́ gbogbo ìlú tó jẹ́ mọ́lẹ̀, tó gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀? Ìyẹn lẹ́wà lórí gba contract lé lórí lẹ́wọ́n lò gidigidi gidigidi. Now the best thing, I walk length and breadth of Ògbómọ̀ṣọ́ just of recent, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lọ bí gbogbo àwọn one or two places tí mo lọ, and I can see the land, I can see the reason why tí wọ́n fi fẹ́ lo Ògbómọ̀ṣọ́ láti jẹ́ kó máa jẹ́ testing ground fún wọn. Kan tó wà lórí máa bẹ̀rẹ̀ sí máa employ services àwọn kan tó mọ iṣẹ́ ká mọ́ sọ pé eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Ẹ bọ́ bàálù, tẹ́ bá bọ́ bàálù, wàhálà ọ̀bẹ lẹ̀. Tó bá ti bẹ́ẹ̀lẹ̀ lẹ́nu àwọ̀ wà our trigger àwọn àmọ́ wà lẹ́yìn yín. That's exactly what is going on now. Sincerely speaking, Sharia in Yoruba land, torí bí táwọn sọ̀rọ̀ bá nìyẹn, Sharia in Yoruba land is scam. Eléyìí ò kìí ṣe wọ́n ní tàbí ṣùgbọ́n níbẹ̀ Ṣé ṣẹ̀ríà l'Ógbómọ̀ṣọ́? Ṣẹ̀ríà l'Ógbómọ̀ṣọ́ tó yẹ pé wọ́n bá mú list jáde fún yín níbi àwọn tó ń sọ pé àwọn tó kó sínú committee, tẹ́ bá mú list jáde níbi nínú bank account tí Yunusa lórí sílẹ̀, ẹ rí list àwọn táwọn náà ti gbowó ní ₦700,000, ní 450,000, ní one point something, ní 2 million wà nínú wọn tẹ́jọ́ pín, tọ́jọ́ ṣe àpapín. Òun lọ́mọṣẹ́ tí ń rán wọn tí fi kówó fún wọn nínú account yẹn tó sílẹ̀. I have it here. Ṣé ṣẹ̀ríà nìyẹn? Ẹ dá mi lóhùn. It's a scam. Ẹ kọ́kọ́ gbìyànjú láti dìde sí ọ̀rọ̀ láti wá ìjókòó àlàáfíà láàrin mùsùlùmí sí mùsùlùmí, ìjẹ́nìyàn láàrin ara. Báwo la ṣe ṣe tí a ò fi ní ríra wa lọ́ta ara wa pẹ̀lú Kìrìsìtẹ́nì? Báwo la ṣe ṣe tí a ò fi ní ríra wa ní ọ̀tá ara pẹ̀lú oníṣẹ̀ṣe, tí kálukú ọjọ́ mọ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ in terms of ẹ̀sìn? Àmọ́ nǹkan mímẹ́ tí ó pa wá pọ̀, lẹ́gbàá àjọ pa wá pọ̀ tájọ ṣe ni. Àwọn kẹwàá dé, kẹwàá mọ́ sọ pé ẹ fẹ́ ṣe ṣẹ̀ríà. Believe you me, ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí ó fẹ́ wrong níwọ̀n bá létí mi, but máa ní ká máa fún wa ní try. Ẹ jẹ́ ká kọ́kọ́ try for a trial. Káwọn Christian yẹn kọ́kọ́ fi wálẹ̀ náà, káwọn Muslim, káwọn oníṣẹ̀ṣe kan náà ká fi wálẹ̀, káwọn aranjú bọ́ ọmọ àwọn tó fẹ́ ṣe ṣẹ̀ríà, káwá tẹ̀lé wọn tó fẹ́ ṣe ṣẹ̀ríà. Alága àbí chairman àbí kádì wọn ní òkọ̀kọ̀ lọ sẹ́wọ̀n, torí wọ́n kọ́kọ́ pìtàn ara rẹ̀ pé bó ní tí ń bá bọ̀ tó fi bá mi tó bá dé. Ìgbà náà lẹ́tọ̀ọ́ sẹ́ mọ́ rí atrocities tí ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀tọ̀ commit. Ẹ wọ́n mọ́ ṣe trust wọn tó ní pé oníbọ̀rọ̀ ní nípa ọ̀rọ̀ ní Ayélára. Wọ́n tún lọ rí pé Supreme Council for Islamic Affairs ló pa àwọn kan wájú kọ àṣírọ́ ni. Wọ́n waste brain àwọn èèyàn, time àwọn èèyàn kankan, trust tó fi sí wọn lọ́rùn, wọ́n bust it out. Kí wọ́n mú jáde níbẹ̀? Nothing, absolutely nothing. Àwọn tó fẹ́ gbé àmánà ṣẹ̀ríà lé lọ́wọ́ nìyẹn. Àwọn tó fẹ́ gbé àmánà ṣẹ̀ríà lé lọ́wọ́ nìyẹn. I can count all on in all l'Ógbómọ̀ṣọ́, níbi tí àwọn tẹ́ ń fọkàn sí pé ẹni Ọlọ́run ni wọ́n tún pé àwọ̀ bá wọn níbẹ̀, tó yẹ pé àwọn náà dé nísìnyí pé àwọn champion, pé àwọn champion ṣẹ̀ríà. Idan ka ga kule na lasan jini da nama kusa. Àwọn Hausa ló sọ bẹ́ẹ̀. Wọ́n tó bá ti rí ológbò tí máa ti ń lá ẹ̀jẹ̀, mo ní ẹ fura sí dáadáa, ẹran wà nítòsí. Gbogbo ariwo tẹ́ tó ń pa yẹn, torí owó tó fẹ́ gbà mí kan ni. Wọ́n ti ní appointment, wọ́n ti book wọn fún iná pé ti fẹ́ gbowó tó sọ pé àwọn ti di Islamic country. Díẹ̀ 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 díẹ̀, àwọn tí ń jagun, àwọn tí ń gbà, àwọn tí ń gbà lọ díẹ̀ díẹ̀. Ọlọ́run bá kò sì ní fọ́lù, kò ní fọ́lẹ̀ Yorùbá, kò ní fọ́ Ògbómọ̀ṣọ́, kò ní fẹ́ fọ́lẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Something must be done lórí àwọn ará Ìwó, ọba Ìwó, mufti Ìwó, waziri Ìwó àtàwọn bloggers wọn tó wà níbẹ̀. A need láti gbé wọn jókòó. Kìí ṣe ti ìwú, kìí ṣe tìjà. Ẹ sọ fún wọn, ẹ fún wọn ní full orientation nípa bí èèyàn ṣe ń gbé pẹ̀lú èèyàn. Tó bá ṣe é ṣe ni ò bá rọ̀ wá pé kọ́ ẹgbẹ́ ká ra ọbẹ̀ ewúrẹ́ àtàgùntàn ní méjì mẹ́ta mẹ́ta, ká gbé fún wọn, ká kọ́kọ́ sìn lọ́dún 2, tán bá lè rí àwọn èèyàn sìn dáadáa láì ní kọ̀bẹ kọ̀ kankan lọ́rùn nínú wọn pẹ̀lú àwọn náà. Dẹ́ẹ̀n àwọn àmọ́ gbé àmọ́ náà lé ayé àwọn ìgbèlè wọn lọ́wọ́. Àwọn tẹ́kùn lè fún alámọ̀ náà lòun ò jẹ́. Tán bá kọ́ àmọ́ náà lé wọn lọ́wọ́ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n jẹ́ ọgbẹ̀ máa kúkú dá mi padà. Wọ́n sì ti gbàgbé pàmò náà ni. Ah, nísìn nísìn ẹnìkan fún mi ₦30,000 yìí, ẹ jẹ́ ká tètè náà tán náà. Èmi owó ìmọ̀ bó lè gbé gbàjọba ìdọ̀tún náà tó bá dé nísìn máa fún lówó rẹ̀. Not that same money ló ń fún wọn títí àmọ́ náà. Ẹ dákun, ẹ̀yin àyèmá àbí rọ́bìtà tó àyèmá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Tí yẹn bá dákẹ́ tara rẹ̀ yóò bá dákẹ́. Ẹ má bàa dákẹ́ lórí ọ̀rọ̀ ètò Ọlọ́run tó yà ní Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká gbọ́ kí ni mind yẹn lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ jẹ́ kí explanation àti orientation kó pọ̀. Ta ló mọ Ọlọ́run bá sìn jù láàrin èdè yìí àti èdè yìí? Ọlọ́run bá nìkan ló Ṣẹ̀ríà ní Sokoto? Àbẹ́ rí ṣẹ̀ríà ní Kano? Ṣé rí ṣẹ̀ríà ní Maiduguri? Àbẹ́ rí ní Bauchi? Àbẹ́ rí ní Dass? Ṣé rí by law lásán tí wọ́n ṣe fúnra wọn lórí pé kóbìnrin ọmọ dress anyhow, kó mọ́ rojọ́ TikTok, kó mọ́ ṣe kí ní by law, kó mọ́ wọ mọ́tò anyhow, by law tí gbogbo àwọn ìlú táwọn yìí tán ń lo Islamic by law tán ń lò láàrin wọn. Ẹ̀rí bí ṣe ń ṣẹlẹ̀ no, ẹ ò tí ì rí bó ti ṣe ń rí pẹ̀lú ordinary by law tó pé ẹ jẹ́ ká ṣe òfin yìí, ká mú òfin yìí, ká mọ́ wò ọmọbìnrin tó bá ṣe báyìí kan báyìí láfojú rẹ̀ rí, ọmọkùnrin tó bá ṣe báyìí kan báyìí èyí, that by law lásán. Ẹ bá béèrè pé níbo náà bá dé ní Kano àti Kaduna. Ẹ wá délé gìrì báyìí, wá sí wọn pé ẹ jẹ́ ká mọ́ lọ fún ṣẹ̀ríà. Wọn bá gba ìjọba ìjọba gbàlájọ fún ẹ̀yin tí mọ ibi tẹ́ fẹ́ sá lọ, àwa tá a rí ibi tá a fẹ́ sá lọ, àfi mú ìdá yín lójú pé a ò ní fara mọ́ nǹkan tí ó bàlújẹ́ fún wa. Ẹ má tùlù wa, ẹ má ta ẹ̀jẹ̀ sílẹ̀, àbẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba. So nídìí ẹ̀yìn, Sharia or no Sharia, like I rightly say síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, in Nigeria or anywhere in Nigeria is a big scam on the making. Ẹ lọ béèrè kí ni nǹkan tí mo fẹ́ sọ fún yín ní ìsìn tó bá dàbí lọ. Years back, years back, nígbà tó fẹ́ tan Nàìjíríà wọnú gbèsè dáwọ̀ yìí, ẹ mọ̀ tán ṣe OIC, Nàìjíríà máa wà nínú OIC. Benefit wò la rí lórí ẹ̀? Because we are not an Islamic nation. We are not an Islamic nation. Christian wa, oníṣẹ̀ṣe wa, so it is not an Islamic nation. But torí wọ́n fẹ́ lù wá jìbìtì Nàìjíríà, wọ́n láwọn tó lọ join OIC torí pé káwọn ọmọ Nàìjíríà wọ́n bá àwùjọ, wọ́n fi gbẹ̀yìn lọ, wọ́n lọ rí gbowó IMF ńlá kó sílẹ̀ ọ̀la yìí. Ní ta kó sí ní ìsìn, kìí ṣe Buhari, kìí ṣe Tinubu, ní tó ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní láti bá bọ̀, and goes on and on and on and on and on. Àfààní Ọlọ́run kálukú. I want to appeal to you, bàbá wa Mùdírù àti gbogbo àwọn tí ọ̀rọ̀ àyímọ̀ tó bá kó dáyé rọ́bìtà tó àyímọ̀ tó bá kọ́ lẹ́sẹ̀ lù, ẹ̀yìn ṣẹ́ǹkàṣà, ẹ̀yìn jàǹkàjàǹkà, ẹ̀yìn mọ̀nyàn mọ̀nyàn bí àṣà àbúrò mi kan, ẹ̀yìn mọ̀nyàn mọ̀nyàn tẹ́ wà ní Nàìjíríà, bẹ̀yìn lórúkọ Ọlọ́run tẹ́ wà ní rọ́bìtà tó àyímọ̀, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ sọ view rọ́bìtà tó àyímọ̀ jáde lórí kìíní yìí. Ní tẹ́ ẹ fẹ́ ṣe ó dáa, nítorí mo tó fi dáa ni. Nítorí tá fẹ́ ṣe yìí kò dáa, nítorí mo tó fi dáa ni. Ẹ jọ̀ọ́, lórúkọ Ọlọ́run bá, ẹ jẹ́ ká mọ̀ wípé to me, I see the arrival of Sharia as death on arrival. I see it right away that it's death on arrival. Ẹ sọ pé fẹ́ dá Sharia lẹ́ni, ogun náà padà fi máa plan lé wa lórí. Ọlọ́run bá kò ní jẹ́ kí ogun kọjá wa nílẹ̀ Yorùbá. Wassalamu alaikum warahmatullahi ta'ala.